Tani Ọlọ́run?
His Royal Majesty Ọba Kọ́ládé Ọládipúpọ̀.
Olóńgìní rọ́mọ ẹkùn, àwa la wá ríra wa. Orin tí ń lọ ní ọkàn gbogbo ọmọ Yorùbá rèé nígbà tí gbogbo wa rí fọ́nrán níbi tí Ta lọ́lọ́run àti Sunday Igboho tí wọ́n ti pàdé ara wọn, tí wọ́n ṣe pẹ̀kínpẹ̀kí, bàbá àtọmọ pàdé ara wọn. Kò sáwo kan láwo ẹ̀wà, kò sí kọ́nù kọ́wọ́ kankan, kò sí wàhálà. Yorùbá náà ń gbogbo wa, ibi tí àṣà àtìṣe tó ti dùn náà rèé. Ẹ̀rí ìdọ̀bálẹ̀ ló fi gé òun nígbà tí ó fẹ́ kí ọba aládé. Bẹ́ẹ̀ náà ni ló bẹ̀rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ Sunday Igboho ní kínní mẹ́sàn-án mẹ́wàá. Ilẹ̀ Yorùbá aláṣà àní ìṣe o. Mo mọ̀ pé oríṣiríṣi nǹkan ni ó mọ̀ lọ lọ́kàn yín pẹ̀lú bí Ta lọ́lọ́run àti bàbá Sunday Igboho tí wọ́n ṣe pẹ̀kínpẹ̀kí, tí wọ́n jọ ya fọ́tò pọ̀. Gbogbo ohun tí bá ń lọ lọ́kàn tí yín, ẹ jọ̀ọ́, ẹ bá kọ sábẹ́ comment section. Kí lẹ̀ ń rò gangan nípa fọ́nrán tẹ́ rí? Kí lẹ̀ ń rò gangan? Kí lẹ̀ rí sí i? Só dùn mọ́ yín? Só dùn mọ́ yín bó ṣe rí? Yorùbá, Yorùbá mọ̀ dùn mọ́ mi nínú. Ọlọ́run, orí mi a sì mọ owó tí n bá ti rí àpéjọpọ̀ àti péjọpọ̀ Yorùbá. Ẹ̀rí àwọn ọba aládéládé náà wà ń bẹ̀. Bàbá sọ̀rọ̀, wọn ní káyé bú àwọn ọba aládé mọ́. Ẹ sì rí láti ìgbà tí wọ́n ti dé Nàìjíríà náà ni a ti ń rí wọn pẹ̀lú àwọn ládéládé, níjòyè níjòyè. Eléyìí ni ó jẹ́ ká tètè rọ́nà lọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Àní káyé ṣe sánà ní ara wa mọ́. Ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa, ká kọ́wọ̀ọ́rìn. Àìkọ́wọ̀ọ́rìn ejò ní jọmọ ejò ń yà. Àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtoníṣẹ̀ṣe, kò sí tó kan ẹ̀sìn nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Ó bá ti jẹ́ àṣà àtìṣe kan náà ló pa wá pọ̀, tó sì jẹ́ èdè kan náà là ń sọ, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rí i dájú wípé a gba Yorùbá Nation o. Ó ṣe kókó, àwọn àrọ́mọdọ́mọ wa ó bí wa o. Nígbà tí wọ́n bá sì ń béèrè béèrè tán ni kí ló dé tí gbogbo ẹ̀ ṣe wá rí báyìí, ẹ̀tàn láwọn bàbá yín yẹn à ìjà ẹ̀sìn náà mọ̀ jà tí ò jẹ́ kán gba Yorùbá Nation yóò tó àtì.